Ìwọ olólùfẹ́ mi, jọ̀wọ́ dákun mọ́ kọ̀ mí sílẹ̀. A lè mọ̀ọ́mọ̀ fojú kanra wa báyìí lójoojúmọ́, ṣùgbọ́n ojoojúmọ́ ìkan náà ní ìfẹ́ tí mo ní sí ọ ní ń rú gọ́gọ́ sí i. Wò bí èmi ti rí o, mo sì mọ̀ pé ìwọ náà rí bẹ́ẹ̀. Báwa méjèèjì jọ fẹ́ra wa níṣu lọ́kà, àjọ ń gbé, à ń jí láràárọ̀ báyìí, à ń ríra wa lẹ́gbẹ̀ẹ́ ara wa, à ń fẹnu kóra wa lẹ́nu, à ń dáná tó wù wá, àjọ ń dáná rẹ̀, tá à ń jẹ, tá à ń múnú ara wa dùn, tá à ń lọ́ mọ́ra wa, tá à ń rẹ́rìn músẹ́músẹ́ síra wa. Ìgbà míì á bíra wa nù nígbà tá a bá mọ tá a ṣe tó kàn tá a ṣe, ẹ̀yìn kí ògbẹ́ bá lè mọ dùn sí náà ni. Bí Yorùbá ní arẹ́mọ́jà kan ò sí, ajá mọ́rẹ̀ẹ́ nìkan ló wà. Mo rí i wípé èmi àti ẹ a bímọ, àwọn ọmọ tó rẹwà lọ́kùnrin lóbìnrin tán ṣe é wò, táwọn èèyàn ń wò pé àmúyangàn lọ́wọ́ àwọn ọmọ yìí o, wọn ó dàgbà ń ṣe ju wa báyìí. Àwọn méjèèjì náà á jọ dàgbà, á dògbó, á jọ jẹun ọmọ ni, a ò sì ní fira wa sílẹ̀ láéláé. Ìwọ olólùfẹ́ mi, jọ̀wọ́ dákun mọ́ kọ̀ mí sílẹ̀.
Ìwọ olólùfẹ́ mi ò jọ̀wọ́ dákun yé máa kọ̀ mí sílẹ̀.